Irú rẹ̀ ní màá wá dá lóhùn. Ṣé nítorí tí mò ń jáná sí fáwọn nǹkan tí wọ́n mọ iye Ọlọ́run tẹ́lẹ̀? Mo ní sẹ́rù yìí ní màá wá dá lóhùn. Kọ̀ bá àwé láwọn ní kí láwọn ní rẹ̀ fẹ́ẹ́ tó gbogbo tẹ́ǹtì tí wọ́n ta síbí. Èmi ẹ sẹ́gbẹ́ rẹ̀ lọ́jọ́ orí, èmi ẹ wá sẹ́gbẹ́ rẹ̀ níbi mímọ́ àti jíjáde sáyé. Mo ní kò nídìí kí n dá lóhùn. 25 years ni mo fi rìnrìn yẹn lọ, mo fi rìnrìn lọ náà báyìí, mo tún rìn lọ náà báyìí, mo wá darí padà wá sí ibi tí ń jẹ́ àmù gangan. Kọ̀ wá síbi tí wọ́n ti mọ̀ mí, kò sálùbáríkà ẹni tó jẹ́ kí wọ́n mọ̀ mí inú ọgbà Márkàsì yìí ni. Àwọn bàbá tí mo dà lánìyàn tí mo ń dárúkọ níjọ́ tá ń bẹ́ lé kéwú, àwọn ni wọ́n mú èmi àti àfa wa Abdullahi Sauti. Bí èèyàn kan bá mọ̀ wá nídìí alukurani lẹ́nìí, tọ́mọ̀ pa náà ń ka kurani, a ohun àwọn àfa yìí da tálẹ́ni tó kọjá sábàbí rẹ̀ sẹ́mi pé bẹ́ẹ̀ bá ń bẹ́ lé kéwú, àwọn àfa tí wọ́n bá ń kọ́ yẹn lé kéwú, àwọn ni wọ́n kọ́kọ́ dá yẹn mà kí wọ́n tó introduce ẹ sí àwọn tí wọ́n bá tún jẹ́ àwọn àfa àgbà. Àwọn bàbá wa tí mo dà lánìyàn yìí, àwọn ni bàbá wa Sheikh Abdullahi Sọláti, kọ́lọ̀ mọ́sàbá fi ọ̀run kẹ́ wọn, àti àwọn bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àtàpọ́nlé dárúkọ àwọn bàbá Sheikh Suleiman. Àwọn ni wọ́n mú èmi àti àfa Abdullahi Sauti pé ohun àwọn ọmọ yìí dáa, yóò sì rọrùn láti máa fi ka alukur'an láti gbógun àwọn ọmọ yìí ga. Àwọn náà láwọn ọmọ tí wọ́n bí, wọ́n wá yan èmi àtàfà Abdullahi Sauti. Àmọ́ wọ́n lọ sọ́dọ̀ bàbá kan nínú àwọn olówó tí wọ́n jẹ́ ọmọ Ìlọrin. Bàbá wa náà wọ́n dà pé Alhaji wa Ayélabẹ́gàn ni wọ́n ń pè wọ́n. A máa ń lọ ka Kurani sínú àwọn téèpù kéékèèké, wọ́n gbé síwájú wa nínú ọ́fíìsì wọn kan, wọ́n tilẹ̀kùn mọ́ wa, wọ́n tàn yé sí fún wa. Èmi àtàfà Abdullahi àmọ́ abẹ́rẹ́ sí ní ká àìmọye àwọn suwar. Bàbá ká tán bẹ́ẹ̀ tí wọ́n bá wá gbà tá a bá fẹ́ kó mẹ́, wọ́n wá fún wa ní envelope, wọ́n fún èmi lọ́tọ̀, wọ́n fún Abdullahi Sauti, wọ́n fún lọ́tọ̀. Àwọn wà bí kẹsẹ̀ tì í sí, wọ́n fi ránṣẹ́ sí rédíò Kwara nílọrin. Àwa ń bẹ lẹ́kọ̀ọ́, ohun wa sì ti ń ṣe fatafata ní gbogbo Ìlọrin. Tínú àwọn òbí tí wọ́n bí wa náà ń dùn pé àwọn àwọn ni wọ́n ń ka Kùránì yìí, wọ́n ń sọ fún wọn pé Abdulmumini àti Abdullahi Sauti ni. Wọ́n wò pé àá inú àwọn òbí mi ìgbà yẹn kì í sáyé fóònù mọ́ lọ Ìlọrin kaba yìí, gbogbo èèyàn kàn kí mi kí ládùúgbò ni. Kí ló dé, kí ni mo ṣe? Wọ́n ní à ohun yìí ti délẹ̀ yìí, ohun yìí là máa ń gbọ́ láàárọ̀ jímọ̀jímọ̀. Talẹ́ni tó ṣe ń tàn wí fún wa? Àwọn bàbá wa ti ń bẹ ń kalẹ̀ yìí ni. Òun lọ́fà ń jọ́ tẹ́nìkan ti ń sọ̀rọ̀ tí wọ́n wá fọ̀rọ̀ ránṣẹ́ sí mi. Àwọn èèyàn wá ní mi ò dá lóhùn ni. Mo ní kí ni mo fẹ́ dá lóhùn sí? Ọlọ́run ti pè mí léèyàn, Ọlọ́run ti fi mí hàn, ààyè yìí ti fi mí hàn níjọ́ tẹ́nì yìí sì ń bẹ ń lé kéwù tí ò ti jẹ́ nǹkan kan. Irú rẹ̀ ní màá wá dá lóhùn. Ṣé nítorí tí mò ń jáná sí fáwọn nǹkan tí wọ́n mọ iye Ọlọ́run tẹ́lẹ̀? Mo ní sẹ́rù yìí ní màá wá dá lóhùn. Kọ̀ bá àwé láwọn ní kí láwọn ní rẹ̀ fẹ́ẹ́ tó gbogbo tẹ́ǹtì tí wọ́n ta síbí. Èmi ẹ sẹ́gbẹ́ rẹ̀ lọ́jọ́ orí, èmi ẹ wá sẹ́gbẹ́ rẹ̀ níbi mímọ́ àti jíjáde sáyé. Mo ní kò nídìí kí n dá lóhùn. Àwọn àkọ́kọ́ tí wọ́n jẹ́ ẹni tá a lè sọ pé wọ́n promote wa, wọ́n ṣe producer wa, bàbá wa yìí ni.